Àyùbá ni role model mi, but wọn kò kọ gospel o, fuji náà kọ, but èmi ò kọ fuji. Èmi àti Atóríṣe àjọ wà dáadáa, brother mi, ó dẹ̀, in fact, Atóríṣe like gbogbo èèyàn, kí n má sọ pé mi nìkan, torí mo show love, no, òun náà show love sí mi. But in fact, mo ti ṣe record gan nínú studio ẹ̀ rí. Kò ní ní kí n mú wá, ó kàn máa ní kí n lọ bá engineer, kí n ṣáà ti sort ẹ̀ wá tí alátúntò ilé ní ilé ẹ̀ ṣe ó bá ṣe wùn ẹ̀. Oníkálukú náà ló mọ bó ṣe ń protect ara rẹ̀, oníkálukú ló mọ ibi tó ń forí ara òun pamọ́ sí. Ìrìn àjò táwọn kan dẹ̀ ń rìn tó fi ń rógo lò, àwa kan lè má lè rìn. Bẹ́ẹ̀rin bá jí nígbó erin àfìbà fólú igbó, bẹ́ẹ̀ fọ́n bá jí lọ́dàn àfìbà fólú ọ̀dàn o. Alátúntò torí pé mú mi rọ́jò òní òní mo ṣe ń fi ògo forúkọ rẹ̀. Ìwọ nìkan lápá ńlá tó solè àyèrò mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run yẹ́rìyẹ́rì, ọba ńlá mo gbé ọ̀gá o. Àtúnkí àtòkè afúyẹ́ má ṣe é gbé, ẹni tí gbogbo ayé farati tí ó farati nǹkan ni. Ẹ̀yin tèmi, orúkọ mi ò yí padà, Ayọ̀dé méjì ọmọ alọ́ tí àwọn ènìyàn mọ̀ sí Alátúntò, àwọn kan tún máa ń pè ní Mr Lyrics. Ọmọ bíbí Ẹ̀fọ̀n Alàyè ni mo jẹ́ ní ìlú Èkìtì. Wọ́n bí mi sékìtì, àti kékeré náà mo dẹ̀ ti wá sékòó, mi ju píníṣín lọ báyìí mo ti wá sékòó. But mo lọ primary school díẹ̀ ńbẹ̀. Ìgbà tí mo dé sékòó, mo wà lágége, èmi àti brother mi tí mo wà lọ́dọ̀ wọn. Mo lọ primary school ní Èkó lágége ní Isa Williams Primary School. Ìgbà tí mo kúrò ní Isa Williams Primary School, mo láǹfààní láti tẹ̀síwájú lọ sí Ìlọ́rọ̀ Grammar School ní the same Agége náà ní Mọ́ngòrò. Then ìgbà tí mo ṣetán níbẹ̀, mo láǹfààní láti wọ LASU, Lagos State University. Though, so ńgbà yẹn mo ń read economics, but at the same time, due to one reason or the other tí màá fẹ́ fọ̀rọ̀, tí mi ní fẹ́ sọ̀rọ̀ débẹ̀, I couldn't finish there ṣá. Mo ṣiṣẹ́ tó yàtọ̀ sórin dáadáa. Ah, mo ṣiṣẹ́ tó ọ̀rọ̀ Naija tipẹ́tipẹ́ gbọ́dọ̀ double hustle ni. Mo ti yàtọ̀ sórin kíkọ, mo máa ṣe caterer, mo mú oúnjẹ sí i. Mo máa ń tẹ́lẹ̀ awọnú catering job pẹ̀lú alọ ká lọ party, ká lọ báyàn serve alọ́gà. Orúkọ ọ̀gá mi ń gbà yẹn Ṣẹ́gun Ọlọ́bẹ̀ ní Lágége. So òun ló máa ń mú wa káàkiri. So ibẹ̀ la ti ń rí ọwọ́ mú lọ sẹ́nu nígbà yẹn, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. So lẹ́yìn náà, mo tún láǹfààní láti tún hustling tó gbé mi wọ Computer Village, a tún wà into computer business náà tá à ń tà, tá à ń rà. So láti bẹ̀ lọ. Iṣẹ́ orin kíkọ tèmi, iṣẹ́ ti tèmi, iṣẹ́ orin kíkọ tèmi, mo lè sọ pé mo bá ń lé ni. Nítorí bàbá mi ní Ẹ̀fọ̀n Alàyè, ó jẹ́ èèyàn kan tó popular gan. Ó máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ ńlá báyìí, olórin ni. Bá ṣe ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí, a máa kọrin sí i, àwọn onílù wọn máa tẹ̀lé wọn. Bí àwọn ṣàlọ́gà ẹgbẹ́ tó máa ń, Ọládélé Olówó Mess Àdìsá nẹ́fọ̀n Alàyè, àwọn èèyàn mọ̀, mo ṣe dárúkọ yẹn, àwọn ọmọ Ẹ̀fọ̀n máa mọ̀ pé tòótọ́ ni bàbá yẹn ń sọ bẹ́ẹ̀ yẹn. So bàbá yẹn ló ń kọrin. But gbogbo ìgbà yẹn gan náà, bàbá ò tiẹ̀ mọ̀ bóyá ọ̀nà mi máa gbabẹ̀. But èmi mọ̀ pé ọ̀nà mi máa fẹ́ gba bí orin láti kékeré. Torí láti school, ìgbà yẹn mo rántí àwọn orin Àyùbá ló wà ń ta, àwọn Àyùbá tó wà ń ta ńgbà yẹn ni bí Bọ́bù àbí mo ṣáà gbàgbé orin yẹn ṣá, tí bá rántí bá ṣe ń sọ̀rọ̀ lọ màá rántí ẹ̀. So mo máa ń kọ́ fáwọn èèyàn, àwọn èèyàn máa pè mí jókòó. Mo kéré gan láàrin wọn, so wọ́n máa pè mí jókòó, màá máa kọrin yẹn fún wọn. So mo wá ṣáà ń kọrin Àyùbá yẹn. But mo rí pé Àyùbá ni mo like, mo ní passion fún gan. So mo máa ń kọ́. A dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọ̀rẹ́, so mi ò sọ pé mo lọ́gàá kankan tàbí alára tó kọ́ mi iṣẹ́ orin o. Torí ẹ mọ̀ pé tí òun bá ń bọ̀, èèyàn ò lè ṣe kó má lẹ́ni tó ń wà àwòkọ́ṣe ẹ̀. Àwọn tí mo wà àwòkọ́ṣe wọn, mi láǹfààní láti bóyá mo wà lẹ́yìn wọn àbí mo bá wọn ṣe nǹkan kan rí. But ó kàn jẹ́ pé mo ní mentor. Bóyá nítorí pé mo ti ń kọrin láti kékeré náà ló ṣe jẹ́ mentor mi. Because mo rántí ìgbà tí mo máa kọ́kọ́ release first album mi tí mo wọ studio. Ìgbà tí mo ń kọrin lọ́wọ́, àwọn èèyàn kan béèrè pé ṣé Àyùbá ti ń kọ gospel ni? Because probably because of the texture of the voice, wọ́n ṣe sọ bẹ́ẹ̀. So mo dẹ̀ rí pé ó dà pé ẹni tí mo mú àwòkọ́ṣe ẹ̀ láti ilẹ̀ náà ló dà pé ó stick sí mi.
Ó dà ní pé ó stick sí ọpọlọ mi, gbogbo ẹ̀ ṣáà ń lọ. So Ayuba ni role model mi, but wọn kò kọ gospel o, fuji náà ń kọ, but èmi ò kọ fuji, gospel èmi ń kọ. But àwọn èèyàn tó mọ̀ pé Alátúntò, àbọ̀ ìdẹ́ nǹkan ní bí Ayuba, àbọ̀ ìdẹ́ ń ṣe bí Ayuba ẹ̀hẹ́. Ẹ mo ti bẹ̀rẹ̀ orin náà tó jọ́ mélòó kan. At least tá bá ní ká máa kà ní méní méjì nísìnyí, àwa ní 2024 báyìí. Bóyá kí n sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ṣe album, bóyá kí n sọ pé gbọ̀nyẹn náà ni mo bẹ̀rẹ̀ orin, ká mú bẹ́ẹ̀. Mo ṣe first album mi ní tí a pè àkọlé ẹ̀ ní Alátúntò. Mo ṣe ní 2004, that is 2004, yeah. Ọdún yẹn ni mo kọ́kọ́ ṣe first album mi. So tá a bá máa kà á sìn, ó ti pé 20 years báyìí lọ́dún yìí tí mo ṣe first album. Ìgbà tó di 2007, mo ṣe another one, a pè ní Òòfà Ọ̀run, Heavenly Magnet. Mo ṣe fún Mustoys Films and Record. Mi mọ̀ bóyá àfẹ́ dárúkọ company kankan. Ẹ̀hẹ́, so mo ṣe fún Mustoy ní ọdún yẹn lọ́hùn. Fúnra mi ni mo ṣe, but àwọn like ẹ̀, ìyẹn Alhaja Sadat Hasan, wọ́n like ẹ̀, wọ́n dẹ̀ kó lè adé bẹ̀rẹ̀ promotion nígbà yẹn. Home video ṣì ń rí iná fún gbogbo àwọn videos wọn, fíìmù làwọn máa ń tà jù. So wọ́n fi gbogbo wọn ṣe short clips fún mi, wọ́n fi sínú ẹ̀. Then so lẹ́yìn ìgbà yẹn náà, òjò rọ̀ ilẹ̀ fún. So Alátúntò yẹn tí mo ṣe nígbà yẹn ní 2004 yẹn, mo láǹfààní láti wà lọ́ndà marketer, ó gba ọ̀dọ̀ kí ló kọ bàbá yìí, Century Pictures, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn láyé ìgbà yẹn ní Ìdúmọ̀tà. So gbọ́dọ̀ wọn kọjá, wọ́n bá mi advertise ẹ̀ náà. Then àbúrò wọn kan láti America, David Orobi yìí, in Productions, àwọn àti Century Pictures náà gbé jáde nígbà yẹn, kó tó di pé I stop sales ẹ̀ nígbà yẹn due to one reason or the other. So mo yẹ tẹ̀síwájú, mo dọ́dọ̀ Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ bàbá. Mo ṣe Alátúntò extra fún Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ náà, ó wà lọ́dọ̀ wọn, àwọn náà ń gbìyànjú agbára tí àwọn náà ń polówó ẹ̀. Mo tún ṣe another Alátúntò extra fún marketer míì ní Ìbàdàn. Marketer yẹn jẹ́ First Born Record àbí First Born Music. So àwọn náà like Alátúntò sí, so wọ́n ṣáà ń bá mi gbé ńgbà yẹn. So lẹ́yìn ìgbà náà, mo tún tẹ̀síwájú, mo ṣe Alátúntò for Naco Big Boys. Mo ṣe lẹ́yìn Alátúntò for Naco Big Boys, mo ṣe Ìgbìyànjú, mo ṣe Olóore Pàtàkì. Mo ṣe Olóore Pàtàkì, mo ṣe Ìgbìyànjú, mo ṣe Celestial Medley. Mo ṣáà ṣe àwọn orin, àwọn nọ́mbà mi náà wà ń ta ní.
Ẹ ṣeun.
Nígbà tá a bẹ̀rẹ̀, ta kéré ńgbà yẹn tí a bẹ̀rẹ̀ orin yẹn, kó tó di 2004 ká tó ṣe record, èmi àtàwọn ọ̀rẹ́ mi bíi mélòó kan la tajọ́ ń ṣe caterer yẹn. So tá bá ń lọ bí iṣẹ́, èmi mo lè gbaṣẹ́ caterer, wọ́n lè gbéṣẹ́ fún mi, lè face màálù, àwọn church máa pè mí, máa dáná fún wọn. So mo rí pé tí bá ti ń ṣiṣẹ́ yẹn, orin ṣáà ni làwọn máa kọ́. Mo dẹ̀ rí pé even before that time, mo láwọn, mo ní ìwé, mo ní diary ilé tí máa ń kọrin sínú ẹ̀. So one thing ni pé tí bá ti kọrin yẹn nígbà yẹn, màá kọ̀ kọ́lẹ̀. Tó bá jẹ́ composition tèmi, màá kọ́lẹ̀. But tí bá ti kọ́lẹ̀, bí tó ti yà mí lẹ́nu ni pé mi ì ní gbàgbé tóun tí mo fi kọ́. Kó jẹ́ oṣù kan, oṣù 2, mo tó dé, bá ti gbé, tí bá ti ka first line or second line, màá kàn rántí pé báyìí ní tóun tí mo fi kọ́. So bí mo ṣe ń kọrin yẹn, mo ṣe ń kọrin, àwọn èmi àtàwọn ọ̀rẹ́ mi, àwọn ń kóra wa jọ, àwọn àtàjọ ń ṣe caterer. So bá ṣe ń kọ́ ara wa jọ, àwọn á ní ọjọ́ yẹn, èmi ní ẹmọ, èmi as chairman, ọ̀gá olérè náà, àwọn á ní kí n mú, àwọn ní wá suggest pé ká mórúkọ ta fẹ́ sọ band wa wá. Gbogbo wọn ṣàmórúkọ oríṣiríṣi wa, eléyìí mú gbà kan wá, Àtòríṣe ti ń jẹ́ Àtòríṣe, kíní kan ti ń jẹ́ kíní kan, kíní kan, kí ni a fẹ́ máa jẹ́? Gbogbo gba yẹn náà, church àti ń lọ churches káàkiri, wọ́n ti ń pè wá, wọ́n ti máa ń yè lọ tá bá kọrin. Iṣẹ́ wa ní iṣẹ́ yìí, wọ́ yìí má gọ rẹ̀, jẹ́ ká mọ wáyé fẹ́ ṣe. Mo wá ní kó máa wọ̀rí pé tó wáyé pé orúkọ ta fẹ́ sọ ẹgbẹ́ ni pé kó jẹ́ kí n lọ, pé tí wọ́n fi máa padà wá, wọ́n máa ti gbórúkọ wa. So mo dẹ̀ lọ nítòótọ́, bí mo kàn ti ń lọ lọ́nà, mo kàn inspiration yẹn kàn wà ní kàn compose orin àpàlà kan ni. Ó kàn ń lọ ni, ó wà nínú Alátúntò yẹn. Orin àpàlà yẹn kàn wọnú Alátúntò kan jáde ńbẹ̀ ni. Alátúntò dé bó ṣe ń dé, akínyìn, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀ sí àárín wa o, Mẹ̀sáyà ọmọ Màríà tá a rán wáyé. So mo wá Alátúntò, kí ló ń jẹ́ Alátúntò? Ok, Alátúntò, restructurer, ká tún nǹkan tó. Ok, Àtòríṣe tiwa, alápá ńlá. Ok, Alátúntò yẹn náà. Mo dẹ̀ dé next rehearsal, mo dẹ̀ sọ fún àwọn boys pé ẹ jẹ́ ká so lẹ́yìn orúkọ ẹ̀, mo tún mórúkọ míì.
Gbogbo wọn dẹ̀ fọwọ́ sálátúntò pé, "Ah, Ọ̀gbẹ́ni Alátúntò yóò unique o, kò sí anybody tó àwọn ò gbọ́ rí o pé èèyàn kan jẹ́ bẹ́ẹ̀ o." And to God be the glory, láti ìgbà tí mo dẹ̀ ti ń sọ pé mò ń jẹ náà over 20 years ago, mi ì tí ì rí èèyàn kankan kó jẹ àbí kó sọ pé Alátúntò lòun àbí kíní kan. Àfàwọn tó bá kọ̀ ti gbára mi kọjá táwọn náà ti ń kọrin náà lè sọ pé àwọn ẹlòmíì lè lóhun Àrẹ̀mọ Alátúntò, èmi lè lóhun Àròlé Alátúntò àbí so. Àwọn fans mi mọ̀, àwọn tó ń pè mí mọ̀ pé ṣe mọ̀ pé àwa tá à ń kọrin sìn yìí, àwa tọ́lọ́run bá pè àti pọ̀ nídìí orin, àwọn tí situation of the country náà pè àti pọ̀ nídìí orin, then àwọn tí wọ́n dẹ̀ ń wà wò kọ́ṣe àwọn kan náà, gbogbo ala wa ń di orin. Àwọn fans mi mọ̀, so ẹ mọ̀ pé quality náà ló máa differentiate, ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé eléyìí, ẹni yìí, bó ṣe rere, bó ṣe rere. Because tẹ́lẹ̀ ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ orin yẹn, kí tó ṣe album yẹn, ṣe mọ̀ pé mi orin àdúrà ni mò ń kọ, church ni mò ń lọ. So tí bá lọ church, tí bá join choir, tí bá kọrin bẹ̀, mo máa ń kọrin bíi kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́. Unfortunately, wọn kì í ṣe mentor mi torí mo like orin wọn, but mi wọn ń ṣe tí mò ń wo àwòkọ́ṣe ẹ̀. Kẹ́ mo yẹ sọ, Àyùbá ni wọ́n àwòkọ́ṣe tí mo kàn like Àyùbá, but Olúbùkọ́lá Ọlọ́mọlá of blessed memory, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ wọn, mo máa ń kọrin wọn. Tí bá kọrin, tí bá wà ní church, tí bá kọrin, wọ́n ní bọ̀bọ́ yìí kọrin bíi bàbá àrà, ó ń kọrin bíi bàbá àrà, pé kọrin bíi bàbá àrà. So ó ń kọrin bíi bàbá àrà yẹn, àwọn kan wá tag ẹ̀ pé àbí ìgbà yẹn àròlé bàbá àrà, kíní kan bàbá àrà, gbogbo wọn ti wá ń pọ̀ tó ti ń jẹ́ orúkọ oríṣiríṣi. Mo kàn sọ fọ́lọ́run pé tó wáyé pé ìwọ ló pè mí pé o ní kí n máa kọrin yìí, tí ì ṣe pé bóyá mi gan ṣàròjù ràn sí, jẹ́ kán fi kankan náà pè mí náà, pé nígbà tí èèyàn bá dàgbà tó, tí ọ̀nà bá kúrò láyé náà, kán lè sọ nípa èèyàn pé kán lè máa kórúkọ mi náà má parẹ́ nínú àwọn tó ń kọrin náà, pé tó wáyé pé o fẹ́ kán iṣẹ́ tó fẹ́ kí n ṣe nìyẹn, Ọlọ́run jẹ́ kí n mọ bó ṣe fẹ́ jẹ́, jẹ́ kémi náà ní tòun tèmi, fún mi ní style ti tèmi. Mo rántí mo dẹ̀ lọ gbàdúrà yẹn gbà, àdúrà yẹn dẹ̀ gbà. So Ọlọ́run dẹ̀ fún mi ní style ti tèmi. So style yẹn, but kò sí mo yẹn wá ṣe fẹ́ ṣe style yẹn náà tó tí mo fẹ́ mú Àyùbá kind of texture yẹn kúrò ń bẹ̀, ó máa ó wà in line pẹ̀lú ẹ̀. Mo kàn lè má lè jó bí bàbá ni, but style yẹn bíi pé kí wọ́n orin yẹn, so àwọn yẹn mọ̀ pé tí bá ti kọrin, ẹni tó bá ti gbórin mi, wọ́n á mọ̀ pé orin Alátúntò làwọn gbọ́ yẹn. Wọ́n mọ̀ pé Alátúntò lòun ń kọrin. Then àwọn Yorùbá díẹ̀ díẹ̀ náà tọ́lọ́run bá fi jí kí mi tí mo máa ń kọ, táwọn presenter gan máa ń béèrè pé, "Ta ló ń kọ́ yín Yorùbá? Bó ló ti ń gbà àwọn Yorùbá àti tiẹ̀ yìí?" Ẹ̀yìn àwọn presenters kọ̀ọ̀kan tó wá interview mi, wọ́n máa ń béèrè lọ́dún bẹ́ẹ̀ pé, "Yorùbá ẹnu ẹ̀ gan ó fẹ́ lè ju ti táwọn gan sọ lọ, pé ta ló ń kọ́ mi ní Yorùbá?" But mo rí pé kò sí anybody tó ń kọ́ mi. Mo kàn lè sùn kí n jí, kí n kàn rí pé mo máa kọrin jáde. Àwọn ọ̀rọ̀ ńlá yẹn, wọ́n á dẹ̀ sọ di ogbẹ̀ mọ́ra wọn, ó dẹ̀ máa, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kó dùn mí. So nǹkan táwọn èèyàn fi dá mi mọ̀ nìyẹn pé Alátúntò dá wà. Tẹ́ bá ti gbọ́ texture voice ẹ̀, ó yàtọ̀. Èèyàn ó kọ́ lè fẹ́, because àwọn oríṣi àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Òun mo sọ nù record kan, mo sọ pé ògo oòrùn kì í ṣẹ̀gbẹ́ ògo òṣùpá, tòṣùpá kì í ṣẹ̀gbẹ́ ìràwọ̀, ìràwọ̀ kì í ṣẹ̀gbẹ́ òkùnkùn bíríbírí. A fẹ́ jọra wọn, kò lè jọra wọn. Epo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí, ohun tó bá jọra wọn ni ká máa fi wéra wọn. Alátúntò mo dá dúró, bàbá ń bẹ́ẹ̀ lẹ́yìn mi lójoojúmọ́, lógo mi ṣe ń tàn kárí ayé. Ṣe rí ìdáhùn tí mo máa dáhùn sọ̀rọ̀ yẹn, mo lè sọ pé bẹ́ẹ̀ ni, mo tún lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ṣe rí ìdí tí mo máa sọ pé bẹ́ẹ̀ ni ni pé wọ́n máa ń sọ pé Yorùbá máa ń pòwe pé àwọn àkùkọ gàgàrà kan wà, wọ́n bóyá kí n sọ pé wọ́n ń fẹ́ kí kékeré kọ ni. Because Ọlọ́run ló dẹ̀ ń pín, Ọlọ́run ló lẹ́bùn, ló máa ń fún ní kálukú lẹ́bùn, ló dẹ̀ ń pín fún ní kálukú. Èmi máa ń sọ kíní kan pé ojú ọ̀run ó tẹ́yẹ fò láì fapá kanra wọn, láì dira wọn lọ́wọ́. Tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa lórí iṣẹ́ tá a bá ń ṣe, gbogbo iṣẹ́ ni ìlara máa ń wà ń bẹ̀. Ṣe pé àwọn kan ti lè wà tó yẹ pé wọ́n ti jáde ṣáájú àwọn kan, tó bá rí nǹkan tó wá ń bọ̀ lẹ́yìn, there is every possibility ó lè ní ìlara lè wà débi pé wọn ò ní fẹ́ fa ara wọn lọ́wọ́ sókè. Ó ṣẹlẹ̀ sí mi dáadáa, torí nígbà tí mo Ìgbà tí mo bẹ̀rẹ̀ music nígbà yẹn, nǹkan kan ló gbé mi lọ́dọ̀ Mustoi Films and Records tí mo sọ. Alhaji Ọlá Ẹgbẹ́yẹmí, àwọn náà introduce mi sí, tọ́ ní pé kí n lọ àwọn náà mú mi mọ Alhaja Mustoi. But mi mọ̀ bóyá mo lè, bóyá lè jẹ́ kí n dárúkọ. Ok, nítorí pé àwọn èèyàn kan wà nígbà yẹn tó pé Mustoi ṣe record wọn, ayé dẹ̀ ń gbọ́ wọn gbà yẹn, ayé ń gbọ́ wọn. A níjà o. Èmi àti màmí, ìyá mi nínú Olúwa ni Wùmí Awóníyì. Àwọn like mi gan, èmi náà dẹ̀ like wọn. Ọkọ wọn nígbà yẹn, bàbá Kúnlé Awóníyì, ó ti kú nsìn, kọ́lọ́run bá forí jì wọn, kọ́lọ́run bá mi pàṣẹ wọn rẹ́. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n, táwọn náà tán dẹ̀ fìfẹ́ hàn sí mi. Ó yà mí lẹ́nu wípé ìgbà tí mo dọ́dọ̀ Mustoi, Mustoi sọ pé tèmi tí mo ṣe first, tí mo ṣe album yẹn fún wọn, Mustoi wá ní pé, "Ah, iṣẹ́ yẹn, báwọn yẹn ṣe ń béèrè iṣẹ́ yìí máa lọ gan-an," pé but àwọn wò pé kémi àti woman Wùmí Awóníyì pé kájọ ṣe album, pé bóyá ó máa ran ó máa tètè boost èmi, pé kájọ ṣe duet, kájọ kọrin. Bóyá ọ̀rọ̀ ni, bóyá tòótọ́ ni, lẹ́nu kan lára àwọn boys Alhaja Mustoi náà wá fọ̀rọ̀ yẹn tó mi létí. Mo kọ́ rí pé ibi tá a sọ́mọ yẹn, ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn parí mọ́. Mi ì mọ̀ di, mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So lára ìkan lára wọn kàn sọ pé, ah, wọ́n sọ pé èmi ti ní Yorùbá ẹnu mi pọ̀, pé mo máa overshadow màmá Ògo mi fún mi. Wọn ò pé báwọn fẹ́ overshadow wọn, style wọn yàtọ̀, orin wọn yàtọ̀ sí tèmi. Àwọn kérúbù káwọn fàáyà káwọn ṣe pé, ah, ṣó lè jọrọ̀ ṣá bọ̀. Nǹkan tó sọ fún mi nìyẹn gbà yẹn. Mo wá wò pé wọ́n nífẹ̀ẹ́ mi. Ìtò tún dàbí ẹ̀ tí mo tún lè fi ṣàkàwé ọ̀rọ̀ yẹn, ibi tí mo ń bọ̀rọ̀ mi lọ nìyẹn o, ẹ máa gbọ́ o. Máa nǹkan wà ń gbòòrò náà tó like mi gan, ó máa ń gbé mi káàkiri. Wọ́n máa ń pè wọ́n ní Fẹ́mi Bánkọ́lé, Báfẹ́m, àwọn yẹn máa ń pè wọ́n. So mo láǹfààní láti, wọ́n láǹfààní láti mú mi lọ sí ìgbà yẹn. Bàbá yìí, kọ́lọ́n bá àforíjì wọn náà, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, Àjànàkú, wọn ti kú, Pásítọ̀ Tọ́pẹ́ Àlàbí. So wọ́n máa ń lọ sí church wọn. Àní Tọ́pẹ́ ṣe program kan nígbà kan, wọ́n pàdé mi ní LTV, wọ́n mọ̀ mí, wọ́n kàn invite èmi. Mo lọ fún rédíò, mo lọ fún interview náà ni. Wọ́n dẹ̀ bọ́ ṣe ní kí n wá sí program yẹn ni. Mi mọ̀ church yẹn tẹ́lẹ̀. Mo dẹ̀ lọ, mo gba flyers, mo dẹ̀ lọ sí program yẹn, mo lọ. Àti mo débẹ̀, mo kọrin bọ̀, mo rí pé kọ́ tó fún mi láàyè ó pẹ́ gan. Gbàyẹn àwọn afáàsùlẹ̀ náà wá, mo ṣáà rí later, mo rí pé church yẹn ni àǹtí Tọ́pẹ́ Àlàbí ń lọ, pé church wọn ni. Mi mọ bàbá Àjànàkú. So mo rí pé mo ní níbẹ̀ yẹn ṣá, wọ́n pe ẹ̀gbọ́n kan ní Paul Play Dairo, àwọn náà wà ń bẹ̀ gbà yẹn. Ẹ̀gbọ́n yẹn dídì fún mi nọ́mbà ẹ̀, ó like mo ṣe play, torí pé èmi sọ tinú mi jáde pé àṣé mo ti dé tipẹ́, kí ló tẹ́ ẹ̀ jẹ́ kí n tètè kọrin, pé ṣé torí àti ìdí ìràwọ̀ táyé mọ̀ káàkiri, pé ọjọ́ kan náà máa jókòó fáwa náà. So bí mi ṣe ń kọ́ ni tèmi mo kọ́. Ẹ̀gbọ́n yẹn wá pè wọ́n, wọ́n gba nọ́mbà mi, a jọ exchange nọ́mbà. So wọ́n wá ní pé kí n máa wá sí church ẹlẹ́kọ̀ọ̀kan tí n bá ráyè. So máa ń lọ. So bá fẹ̀mí yẹn náà, àwọn náà máa ń lọ bẹ̀. Time yẹn wọ́n wá sọ fún mi pé, ah, alátúntò àwọn dẹ̀ fẹ́ kí wà àti Tọ́pẹ́ Àlàbí, torí pé báfẹ̀mí yẹn lówó lọ́wọ́, big boy ni wọ́n, àwọn èèyàn mọ̀ wọ́n dáadáa. So wọ́n dẹ̀ sọ fún mi gbà yẹn pé àwọn fẹ́ kí èmi àti àǹtí Tọ́pẹ́ ká jọ ṣe nǹkan kan. Bóyá wọ́n wá sọ, èmi ò láǹfààní láti dọ́dọ̀ àǹtí Tọ́pẹ́ láti lọ sọ fún wọn fúnra mi ò, mi mọ̀, mi lọ bá wọn. But wọ́n kọ̀ later, wọ́n kọ̀ padà wá bá mi pé kí ló ń ṣẹ̀yìn olórin gospel gan tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, tá ní pé ká kẹjọ fara yín sókè, tẹ́ ẹ máa sọ pé kíní kan. Èsì tí àwọn náà tí Báfẹ́mi náà máa mú wọn padà fún mi nìyẹn pé, "Ah, bàbá yín lè sọ̀rọ̀ yìí, kíní ẹ̀ dẹ̀ máa help mi tó tọ́ pé at least Tọ́pẹ́ Àlàbí ayé ti mọ̀ wọ́n, tó wá kàn bí lórí stage kọ́kọ́ play gbà yẹn, social media ò tí ì di báyìí, pé bí a tó bá play, tèmi náà bá play, àwọn kájọ ṣe album kan kọrin, kémi náà kọrin, pé ó dẹ̀ máa pay. Mo ṣáà rí pé wọn sọ̀rọ̀ lè mọ́ kàn. Ọ̀rọ̀ tọkọ̀ sọ fún mi ni pé kí ló dé tẹ̀yìn olórin ẹ̀mí tẹ́ẹ̀ ní fẹ́ aláwọ̀ ara yín kẹ́ fara yín lọ́wọ́ sókè. So èmi kọ̀ọ̀kan gbé lọ́kàn ara mi pé bóyá wọ́n ti bá àǹtí sọ, tàǹtí sọ pé láéláé àwọn ò lè ṣe mí mọ̀, àbọ̀ wọ́n charge wọn lówó tọ́lẹ̀ rí pé mi ò lówó yẹn lọ́wọ́ láti mú wa náà ṣe padà sọ fún mi dàbí alára. So nǹkan tó wọ́n kọ̀ sọ fún mi nìyẹn. So ìyẹn jẹ́ personal experience tèmi ti ní nípa àwọn olórin. Ìdí tí mo wá sọ pé mo lè níbẹ̀, mo lè níbẹ̀ kọ́, mo láǹfààní láti use mọ́ Atóríṣe dáadáa. Ìgbà tí Atóríṣe àjọ wà dáadáa, brother mi, ó dẹ̀, in fact, Atóríṣe like gbogbo èèyàn, kí n má sọ pé mi nìkan, torí mo show love náà, òun náà show love sí mi. But in fact, mo ti ṣe record gan nínú studio ẹ̀ rí. Kò ní ní kí n mú wá, ó kàn máa ní kí n lọ bá engineer, kí n ṣáà ti sọ̀tẹ̀ wá tí alátúntò ilé ní ilé ẹ̀ ṣe ó bá ṣe wùn ẹ̀. So mo rí pé Èmi ni mi tí mú offer yẹn lọ bá pé kó jẹ́ kájọ ṣe album, kájọ ṣiṣẹ́. Aláyé ready láti ṣe fún mi. Aláyé la máa ń pè àtòríṣe, ó ready láti sọ pé ó yá kájọ ṣe. So èmi mo dẹ̀ rí pé àwọn ń bá àwọn èèyàn ṣe, but èmi sì wo nǹkan tó lè pa wá pọ̀ tá a lè jọ ṣe, torí pé mo feel pé orin tọ́lọ́run fún mi ó pọ̀ nílẹ̀ àti kọ́ tán. Màá tún sọ pé mo tún ṣé mo fẹ́ rorin lọ́wọ́ èèyàn ni mi ìwé mi ní láti rorin lọ́wọ́ èèyàn, pé tọ́lọ́run bá sọ pé òun fẹ́, tọ́lọ́run bá ti dé sínú ayé èèyàn, Ọlọ́run ti dé. Tí ò báyìí ti dé ní ká máa bẹ̀ kó dé dáadáa. So ibi tọ́lọ́run bá dẹ̀ bí mi náà dé, mo dúpẹ́ tèmi. Owó ni òkò ẹ̀ tí ì sì dàbí alára bá ṣe fẹ́, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So bóyá ìfẹ́ wà láàárín àwọn kan àbí kò sì fẹ́ láàárín àwọn kan, àwọn kan lórí mi wà tó pé tẹ́ bá kí wọ́n máa snob yín, máa ṣe nípa àwọn ọmọ yín rí. So mi ì dẹ̀ lè pè yẹn nífẹ̀ẹ́, mi ì lè sọ pé kò kí ń ṣèfẹ́ náà. Oníkálukú náà ló mọ bó ṣe ń protect ara rẹ̀, oníkálukú ló mọ ibi tó ń forí ara òun pamọ́ sí. Ìrìn àjò táwọn kan dẹ̀ ń rìn tó fi ń rógo lò, àwa kan lè má lè rìn. Oníkálukú ló mọ ibi tó jó dé, tó dẹ̀ pín, tó gbé gbàmàlà èdè. So èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi tọ́lọ́run bá bá mi dé. So ẹni tó bá ṣe ní kẹ́ ẹ mọ̀, tó bá nífẹ̀ẹ́ yín, ó lè jó ní fújì ló máa fà yín. The first time tí máa pàdé Adéwálé Àyùbá, mo ṣe ń sọ pé wọ́n jẹ́ mentor mi. Ẹ̀gbọ́n kan ló wọ́n introduce mi sí wọn. Ọbọ̀ yìí nǹkan ní bí aláìbá ẹ mọ̀ tẹ́yìn bàbá ìwà àtàyùbá tẹ́ bá múra yín, ẹ má ṣe nǹkan gan pé aláìdẹ̀ máa láìkẹ́ o. Gbà yẹn wọ́n ṣì ní ọ́fíìsì lọ́pẹ̀bí, wọ́n lọ bá wọn. Wọ́n dẹ̀ allow mi kí n wọlé sókè lọ́fíìsì. Wọ́n ṣe ní mo mú album yẹn dání, òun fa ọrùn gbà yẹn pé kí n fún wọn. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ mi. Aláàjì náà sì ń jẹ́ ń gbà yẹn, aláàjì yẹn ṣì wà lórúkọ wọn. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ mi, as in alihamdulilayi tí Àyùbá ṣe tán fi wá pàdé mi lẹ́nu nù tá fi jọwọ́ ní ọ́fíìsì wọn, mi lè ka alihamdulilayi pé ah, wọ́n lòun kọrin bí Àyùbá gospel, kọrin bí Àyùbá, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi nọkọ̀ ṣáà ń ṣe tá fi lọ wọnú ọ́fíìsì, tó fi jókòó, tá dẹ̀ tó dẹ̀ fi bá mi sọ̀rọ̀. Wọ́n fi sọ pé à tí mo fẹ́ ṣe program kan gbà pé mo fẹ́ interview, mo fẹ́ pè wọ́n pé kán wá. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn ò ní lè wá torí àwọn fẹ́ lọ ṣeré lọ́ṣun Òṣogbo kind of, wọn dẹ̀ wá ń tòótọ́. So ìgbà tí mo wá padà pàdé wọn, wọ́n pe fans wọn kan ní wọ́n ní hòtẹ́ẹ̀lì Ẹ̀gbẹ́dá, La View, Adéọlá Lóko ẹ̀gbọ́n yẹn jẹ́, àwọn náà ní La View, Adéọlá Lóko, brother mi náà ni wọ́n ládùúgbò. So ọ̀dọ̀ wọn mo ti ṣe launch yẹn. Wọ́n dẹ̀ fans Àyùbá ni wọ́n pé, ah, ìwọ ọwọ́ tó ń ṣeré Àyùbá, ok. Wọ́n dẹ̀ pa Àyùbá lẹ́sẹ̀kẹsẹ̀ pé ọmọ mi kan wà tó ń kọrin bí ẹ̀mọ̀dẹ̀ fẹ́ kó wá síbi program yẹn. Aláyídẹ̀ láwọn máa níṣẹ́ lọ́jọ́ yẹn, but pé ó ti pẹ́ síra wọn. Gbà tí mo lọ bá wọn yẹn o, wọ́n lè mọ́ dá mi mọ̀ mọ́. Àyùbá dẹ̀ wà, wọ́n ti dé program ká tó bẹ̀rẹ̀, wọ́n láwọn máa wá. One thing tí mo kọ́ lára bàbá nìyẹn, wọ́n lè ní ṣògbó mi, ìkan lára àwọn boys wọn kọ́ lè invite mi pé, ah, ìwọ́n tó ṣe sọ pé chairman yẹn, pé mentor yẹn ni bàbá má bọ̀ ọkọ tí ẹ wá lọ. So mo rí pé bí ẹ̀ẹ̀mejì mẹ́ta kan tí mo ti lọ show wọn, máa rí pé party ò tí ní bẹ̀rẹ̀, aláyé máa ti dé show. Wọ́n lè wà nù mọ́tò kọ́kàn tán AC kọ́kàn wà ń bẹ̀. Discipline yẹn wà lára wọn gan. So èmi náà, tẹ bá pè mí lélẹ́lẹ́, èmi á ti kọ́kọ́, mo lè wọ níkà, máa ti débẹ̀, máa ti dórí stage, máa ti kọ́kọ́ lọ wo bí àdúgbò ṣe rí, àwọn wo la fẹ́ rí ládùúgbò yìí o, àwọn onírinṣẹ́ ti kó oníṣẹ́ débẹ̀ àbí kò ti kó oníṣẹ́ débẹ̀. Gbogbo ẹni máa ń ṣe. In fact, ó dẹ̀ pay èmi gan, torí padà yọ mí nílẹ̀ lọ́jọ́ kan ní láìpẹ́ tí mo lọ play ní Kòròdú, tá ti kówó oníṣẹ́ fún yàn kan pé kó bá wa kó oníṣẹ́ débẹ̀, a ti sanwó, èmi àtẹjọ́ ń chat adẹ ní Kòròdú láti fẹ́ play ní side kan ní Kòròdú ṣá. Wọ́n kó dẹ̀ lọ, àṣé eléyìí dẹ̀ ti gbowó three line instrument lọ́wọ́ mi, àṣé kò ní lọ. Ọkọ̀ mi kan torí pé nǹkan tí mo mú lára Àyùbá yẹn, mo wò pé òkè Ìkòròdú tí wọ́n ní kí n kó ní lọ́jọ́ party, màá yẹ̀ṣẹ̀ máa yẹn máa jókòó, àwọn boys àti débẹ̀, màá yẹ̀ṣẹ̀ máa yan bọ̀. Èmi ti lọ èdè ó kọ̀la wedding ni mo ti lọ on Friday, òjò wá rọ̀, mo ṣàgbà, mo gba amúlé, mo gba hotel bẹ́ẹ̀, mo wá sùn. So bó ṣe di òru, èmi àti ọkọ ẹ̀dẹ̀ communicate, balance ẹ̀ wá kó bóyá 30,000 tó wá ní kí n send ẹ̀ sùn. Ó tí parí iṣẹ́ mi tí lè tó bá ti ń débẹ̀ báyìí, ó ń kó ní iṣẹ́ wa, màá fún ẹ balance mi ní jẹ́ lówó lọ béèrè mi, mo ní record gidi. Ló bá ní kí n má worry, ló bá di ìdajì pé títí 5 àwọn máa dé. Mo wá gba hotel tí mo gbà kò jìnnà sí venue. So mo rí pé ẹni ò tí ì dé ní, kò pè mí ní after 5, 6 o'clock ní ìdajì, kò pè mí bá ó yẹ káwọn at least ó yẹ kó ti kó oníṣẹ́ débẹ̀, kó ló yẹ kó máa ti sọ mi pé ọ̀n sí hall fóun. Mo ṣe lọ sí hall ẹ̀yìn nìyẹn ní nǹkan bíi tó 7. Mo wá tún pè wá ní à báwọn ṣe ń bọ̀, road safety àbí VIO máwọn pé kí n sọ balance yẹn, kí n send balance yẹn sóhun kóun lè fi clear ara wọn lọ́dọ̀ amúdẹ ní àwọn train mi bẹ́ẹ̀ yẹn. Mi wà bá tí mo ti ń rí tó ti ń lọ bíi 7, Ojú ti mọ́, òye ti là dáadáa, wọ́n ti ṣí hall, àwọn èèyàn ti decorate orí nígbà tí ń ṣe ogun kan, wedding oní wedding. Mo kàn sáré wọ́ alternative, mo sáré wá irinṣẹ́ kan lọ ládùúgbò. Ẹjọ́ irinṣẹ́ wo ni, instrument wo náà bá ní irinṣẹ́ ìwà? Ok bàbá, ẹ gba 50,000 yìí, màá fún yín balance, ẹ bá mi kó irinṣẹ́ wá. Tó bá ti kó irinṣẹ́ tí ẹ dé, màá ní kó dá padà ní. Àwọn irinṣẹ́ kó irinṣẹ́ wá, Ọlọ́run ló ní í ṣe bẹ́ẹ̀. Bá ṣe lórí nǹkan lọ́jọ́ yẹn nìyẹn. Ìgbà tí mo ṣe tán, títa fi ṣe tán, ẹni yóò kò pè mí mọ́, kò pè mí mọ́. In fact, mo lọ́jọ́ 3 ní Kòròdú torí mo sọ pé màá tó bá ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń mu jẹ, kò lè bẹ́ mi dán rẹ òkè máa gbowó. Mo dẹ̀ gbowó mi, mo gbowó mi. Nǹkan tí mo ṣe lọ́jọ́ yẹn, mo gbowó mi, mi ì ní sọ torí mo ṣe ń tí ò dáa. So ká padà sí ọ̀rọ̀ tá à ń sọ lọ nípa ọ̀rọ̀ tí Àyùbá. So ìgbà tí màá meet wọn, wọ́n ti dé venue mi before kí mi tó dé. Ká tó dé àtẹ̀tí tó kíní gan, wọ́n lè bá mi ya fọ́tò, picture yẹn wà lọ́wọ́ mi. Wọ́n lè bá mi ya fọ́tò pé but àwọn níṣẹ́, àwọn rò pa máa tètè bẹ̀rẹ̀ ni, àwọn ò ní lè dúró láti àwọn, wọ́n dẹ̀ lọ. Inú mi dùn pé wọ́n wá. So Àyùbá ò lè sọ pé àwọn ò rí mi rí, àwọn ò lè sọ pé àwọn ò gbọ́ orúkọ mi rí. Tó bá gbórin mi ń sìn yìí, ṣe mọ̀, tó bá trend débẹ̀ náà, tó bá gbọ́, wọ́n mọ̀ pé, "Ah, ọmọ yìí dẹ̀ ti wá bá mi rí, ọmọ dẹ̀ ti bá ya fọ́tò báyìí rí o." Fọ́tò yẹn wà lórí Facebook, ó wà níbẹ̀. So Àwù mi, àwù mi náà, àwù mi o. Ẹ̀mọ̀ láti kékeré tí mo ti ń kọrin bí èèyàn, tí mo ti ń kọrin èèyàn, táwọn èèyàn dẹ̀ ti ń sọ fún mi pé òun kọrin bí Àyùbá, pé mo tún ń ṣe bí Àyùbá, mo ń so in fact, mi tí gbégbèsè lórí ẹ̀, mi tí gbégbèsè lórí ẹ̀ torí pé mi tí gbégbèsè lórí ẹ̀ because èmi believe nínú nǹkan kan wà tí ó jẹ́ kí n tí lè gbégbèsè yẹn lórí ẹ̀, nítorí láti jọjọ́ yìí náà, ó yẹ kí Alátúntò náà ti trend jù báyìí lọ. Bó ṣe mọ̀ pé bí nǹkan bá ṣe ń lọ náà, èèyàn máa tẹ̀lé. Láti ibi tí bá sọ ìgbà tí mo ti ń gbìyànjú láti travel, táwọn church kan ti ń pè mí l'Amẹ́ríkà kí n wá. Mo ti ṣe Amẹ́ríkà, mo ti ṣe, tí bá kà ní míní méjì tí mo ti ń náwó sí, mo ti ṣe lẹ́ẹ̀méje tí l'Amẹ́ríkà embassy lẹ́ẹ̀méje. Church ló dẹ̀ invite mi, bó ṣe mọ̀ bí pé kọ́kọ́ send invitation letter ni, kọ́ má ṣe gbogbo packaging tó ṣe kọ́ ń ṣe dáadáa. So at the end of the day, a máa dé American Embassy, wọ́n máa lójú wa ṣì yọ, ojú wa kéré, ká padà sílé, tá a bá lọ àní wálé mọ́. Iṣẹ́ lálàkọ̀kọ́ Àbújá, mo ṣe Àbújá mẹ́rin, Èkó mẹ́ta. So wọn ò tí fún wa mọ̀ pé ilẹ̀kùn bẹ̀ ò tí ṣì fún wa nìyẹn, kò tí kàn wá. Tó bá kàn wá, wọ́n á gbé kọ́ wa ń bẹ̀. So ṣe rí, yàtọ̀ sí pé olórin ẹ̀mí gan, gbogbo èèyàn gan generally, a gbọ́dọ̀ máa watch ibi tá a bá ń forí wa balẹ̀ sí, ibi tá a bá ń forí wa sí. Ṣe mọ̀ pé ìjọ wà nù ayé, ayé wà nù ìjọ. Èmi ò ní much tí mo fẹ́ sọ nípa àwọn pẹpẹ kan pẹpẹ òòṣà tàbí pẹpẹ kan pẹpẹ Ọlọ́run. Mi ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀, nítorí kò sẹ́ni tó wà ní ayé yìí tí ò ní experience oríṣiríṣi, because mo sọ nínú album kan náà, mo sọ wípé àwọn kan ní wàrà lé ayé gbé, àwọn ọ̀jọ̀gbọ́n tí mo bi léèrè o, mo sọ pé wọ́n sọ pé ta ló fẹ́ gbowó ayé, ta la máa kówó ayé fún? Tí n bá sọ pé mo fẹ́ ra ilé ayé gbé, ta ló fẹ́ gbowó ayé, ta la máa kówó ayé fún? Ṣé ilé ayé jọjà tí wọ́n fẹ́ rà lọ́wọ́ èèyàn kan ni? But mo wá sọ pé àmọ́ ìgbìyànjú ẹ̀dá ò lọ́lọ́run ń dé ládé. Àsìkò yìí ó ti wáyé mi, torí pé ohun tí ó tó kì í pẹ́ tán. Àṣé kí n lé nítàn ní òní mo ṣe gbàbẹ̀ kọjá. Ṣe rí, tí wọ́n bá ń làkàkà láti dìde, kò sáwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé. Tí wọ́n bá gbé ìgbésẹ̀, tí wọ́n bá ràn yàn lọ́wọ́. Ṣe rí, lára àwọn church kan táwọn èèyàn kan sọ pé pẹpẹ kan wà tó jẹ́ pé pẹpẹ tó ní bákan bákan, ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn náà, ẹ béèrè lọ́wọ́ àwọn yẹn wípé tó fi mọ̀ pé pẹpẹ kan wà tó jẹ́ pé pẹpẹ tó lábàwọ́n, báwo náà ṣe mọ̀? Ṣáwọn gan ti jẹ nínú ìpè pẹpẹ yẹn rí ni? Ṣáwọn ti bá pẹpẹ yẹn ṣe rí ni? Náà ṣe mọ̀ pé pẹpẹ kan wà? Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun. Bóníkàlùkù ṣe gbéjọ ẹ̀ kalẹ̀, oníkálukú ló mọ̀. So ẹni tó bá ti wá ń báyàn kan, èmi ò ní fà sọ pé bóyá church kan ó jẹ́ àbí alàgbà kan àbí pásítọ̀ kan àbí wòlíì kan. Ọ̀dọ̀ Ọlọ́run gbogbo wa ti wá, ọ̀dọ̀ Ọlọ́run náà everybody dẹ̀ máa padà sí. Mo dẹ̀ mọ̀ nǹkan kan pé Tásìkò ẹ̀dá ò bá tó, ẹ̀dá ò lè kúrò láyé. Kò sí bí èèyàn ṣe lè sáré abá èèyàn kan ò dédé ló èèyàn kan pé èèyàn kan ń lògo èèyàn kan, èèyàn kan ń fi èèyàn kan ṣàkàbà. Ilé ayé láti bá wọ́n máa ń sọ, wọ́n máa ń sọ. But tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló bá ṣe wá rí náà, ẹni tó bá ṣe, tó bá yẹ pé ó máa ṣe, ó máa mú lé, ó máa mú jẹ, ó máa mú jẹ látàyé dọ̀run náà, gbogbo ayé máa mọ̀. Tí Tàdùkẹ́ Gold tó kú, kí Ọlọ́run bá kó bá wa fọ̀run kẹ́. In fact, ó dùn mí, mi mọ̀ nǹkan tí mo lè sọ. Àwọn èèyàn ń post ẹ, mi ò lè post ẹ, nítorí Àdùkẹ́ Gold na good sister ló jẹ́ sí mi, ẹni tó jẹ́ pé, in fact, nígbà tí mo ti ṣe album, tó ti ṣe bí album méjì, tá bá pàdé níta, tá bá pàdé tó kọ́, Àdùkẹ́ jẹ́ nǹkan tó pé ó máa ń làkàkà gan, ó máa ń struggle, ó máa ń ṣe pé káwọn èèyàn ṣàmọ̀ òun, káwọn èèyàn mọ̀ òun. Ṣẹ́ mọ̀, kò sẹ́ni tó lè ṣe pé káwọn èèyàn mọ̀ òun. Àmọ́ èmi ńlá, èmi máa ń ṣe kọ́kọ́ pé mo máa ń ṣe mọ̀jàmọ̀sà. Tí bá ń báyàn ṣe, máa ń fa ìjálẹ̀. Mi ń fi gbogbo ara bá bóyá ìránṣẹ́ Ọlọ́run kan àbí pásítọ̀ kan àbí ẹlẹ́sìn kan àbáláyé kan tí bá mọ̀ wọn tá bá jọ ń ṣe, mi ń fi gbogbo ara dá gbogbo ara dé wọn, because nǹkan tí èèyàn bá èkùkù tí ò bá tójú ẹni ṣú ìrìn ibẹ̀ máa ń ṣòro rìn. So mi ń fi gbogbo ara bá wọn ṣe. But ìlàkàkà tó ń làkàkà, èmi ò sọ pé bí wọ́n ń tọ́jú bọ̀bì kan o. Ìlàkàkà tí mo mì ní pé tá bá jọ pàdé níta, bó ṣe máa ń wà ìgà, kò ní band nígbà yẹn, èmi ní full boys. Tí bá kó ẹ wá débẹ̀, at least mo rántí bí lókè rà láwọn churches kan bá ti jọ pàdé, àìbọ̀n mi ti ṣe tán, ẹ jọ̀ọ́, yẹ káwọn boys ń play fún mi. Màá dẹ̀ pé captain mi jọ, ẹ play fún Àdùkẹ́, màá dẹ̀ play fún. So fídíò yẹn jáde, oníkálukú wa ṣáà, oníkálukú ṣáà mọ̀ gba àwọn èèyàn tó ń so gba àwọn nǹkan tèmi pè ní làkàkà títí ẹ nìyẹn o. Mi sọ pé làkàkà pé a pàdé ní ọ̀dọ̀ wòlíì kan rí. Tá bá jẹjọ máa pàdé ní church, bóyá wọ́n pè ní church kan kó wá play, á bọ́lẹ̀ ní stage, èmi náà á bọ́lẹ̀. But one thing tèmi máa ń ṣe kí n tó lọ anywhere, tí any church bá pè mí kí n tó lọ minister ń bẹ̀, èmi máa fi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run, ṣé ibi tó fẹ́ kí n lọ rè? Tó bá jẹ́ pé ó fẹ́ kí n lọ síbí, jẹ́ kó lọ smoothly. Tó bá jẹ́ pé ibi tó fẹ́ kí n lọ, jẹ́ kí n má jẹ́ kó lọ smoothly, má tẹ̀ jẹ́ kí n ráyè, jẹ́ kí nǹkan mi já, bóyá kí n ní òdèrè mi tí mi fi ní láàyè lọ. Ọlọ́run dẹ̀ máa bá mi ṣe. Mí wọ́n máa pè mí, mi ní lè lọ. Mí gan máa pe nọ́mbà mi, kò ní lọ. Bóyá wọ́n ní nǹkan mi lè sọ, but èmi mọ̀ pé èmi ń bá Ọlọ́run tí mi communicate, wọ́n dẹ̀ ń tẹ̀lé mi. Ah, a ti ṣẹgbẹ́ Goman rí. A ti wà ní Goman tá à ń ṣe meeting ní Ládìpọ̀ lóṣòdì nígbà kan. But mo rí i pé àwọn èèyàn ń bẹ̀ yẹn, wọ́n ṣe bí wọ́n ṣe gbé mi ṣe fẹ́. Ṣe dẹ̀ mọ̀, tá bá dẹ̀ ní pé ká sọ̀rọ̀, àwọn kan wà tán ti mọ̀, or especially tó wọ́n bá fẹ́ ṣe program, just like nǹkan ìgbà tí mo decide pé mi ní lọ mọ́, pípé tá bá àwa tá máa wá sí meeting tó ń pè wá, máa wá. Tó bá wá fẹ́ wá ṣe program, wọ́n máa wá ìgbà yẹn náà máa rántí pé àwọn kan ní star, wọ́n máa wá kó star yẹn, àwọn náà máa wá ṣo, àwọn náà máa wá gbé síwájú. Ṣe é rí àparò kan ò dẹ̀ ga jù kan lọ tí Yorùbá máa ń sọ pé àfi tó bá gorí ebè. Àwọn tó ti níràwọ̀, wọ́n ti rìn débẹ̀ náà ni, which means wọ́n ti gorí ebè náà ni, wọ́n ti débẹ̀. So àwa tá a ṣe ń bọ̀ náà gbà yẹn, wọn ò dẹ̀ kí ń ṣe, wọn wá kí wọn ò ní welcome wa. Láyé ìgbà yẹn, ìyá Bọ́lá rẹ̀ náà ṣe president wa ìgbà náà. Lẹ́yìn náà, bàbá mi Tìmí Òrò Kọ̀yà àbí Oṣù Kọ̀yà náà ń jẹ́ tẹ̀lé mi, àwọn náà ṣe president wa náà ń gbà yẹn. So tá bá lọ meeting, a rí pé tá bá sọ̀rọ̀, nǹkan tá bá sọ pé wọ́n kàn ṣe, wọn ní ṣe. Òun ló jẹ́ kí mi fà sẹ́yìn pé ilé sọmí gbà mí, ó máa ń wà ló máa dùn ju èlò lèmi ṣe wà lórí ọwọ́ mi. Mi lọ sí meeting, but tó bá pè mí anywhere tí n bá máa lọ, nǹkan tó bá yẹ dẹ̀ kí n ṣe, máa ṣe ń bẹ̀. Yàtọ̀ sí Goma tó dé, mo tún máa ń kọrin lágbo lágbo náà. Oní wedding á pè mí, oníkòmọ níṣìlẹ̀ á pè mí, á máa so wọ́n dẹ̀, àwọn èèyàn dẹ̀ jẹ́ káyé kó yé wa pé tá bá ti ń ṣe ọlọ́láyé mo bá ròde, o ti kó gospel, o ti di ájú, o ti di mi ìṣẹ́gbẹ́ àwọn náà, but àjọṣepọ̀ tó dá wà láàrin wa. Ìṣẹ̀lẹ̀ tó dùn mọ́ mi nínú ó pọ̀, tó dùn mọ́ mi nínú ó pọ̀. At least ọjọ́ tí mo, èwo ni mo lè rántí náà? Bóyá kí n sọ pé bóyá mi tí ì rí ìṣẹ̀lẹ̀ tó dùn mọ́ mi nínú jáì débi tí màá sọ pé màá rántí, but àwọn tó máa dùn mọ́ mi nínú náà pọ̀ tí mo mọ̀, but mi ì lè sọ pé mo rántí ọjọ́ kan tí màá. Ní ìdákejì yẹn náà, Ọlọ́run ò tí jẹ́ kí, Ọlọ́run ò jẹ́ kí láburú kàn mí, kò dẹ̀ ní kàn mí, kò ní kẹ̀yìn náà, kò ní kojú tó ń wò mí.
So àti ìrí ìdàkejì kankan. Olórin kankan ò lè ṣe nǹkan tó máa dùn mí, nítorí nǹkan tó bá rò, ẹni tó bá ṣe burúkú sí mi léni, ó lè padà ṣe rere fún mi lọ́la, torí mo nígbàgbọ́ pé a ṣì lè nílò ara wa. Ẹni tí mo bá pè, bóyá mo pèèyàn síbi mo fẹ́ ṣe àpèjẹ kan, mo ní kó wá, tí ò bá wá, mi ì ní rí bí pé ó dùn mí. But ọ̀pọ̀lọpọ̀ máa ń rí bí pé ó máa ń dùn àwọn, torí máa ń rí táwọn èèyàn máa ń sọ. Kò ń dùn èmi, kò lè dùn mí, torí pé o ò ráyè lénìí nìyẹn, ó lè lọ ráyè lọ́la. So èmi ò rí olórin ẹgbẹ́ mi kò tí ì ṣe nǹkan kan tó dùn mí, torí pé paramọ́lẹ̀ ni mi, mo dẹ̀ mo kọ̀rọ̀ wọ sí Èkìtì tí mo jẹ́, mi kì í mo ń lè take shit. Mo gentle, jẹ́jẹ́ ọmọ jẹ́jẹ́ ni mi ò bá yẹn ṣe máa ń sọ, jẹ́jẹ́ mi ni mo ń lọ. Even look mi gan yẹn máa mọ̀, àmọ́ other side mi ó bad gan, torí èmi ń fẹ́ káwọn èèyàn mọ̀. So mi ń jẹ́ kéèyàn ṣẹ̀ mi, àfẹni tó bá sọ pé mo ṣẹ̀wọ̀n nìkan ni mi ì dẹ̀ mọ̀. But mi ń jẹ́ káwọn mi lórí ẹ̀mí kankan ò lè bá ṣẹ̀ mi. Tó bá ṣẹ̀ mi, a máa jókòó, a máa parí ẹ̀ náà ni, torí pé mo mọ̀ pé a ṣì máa nílò ara wa. You know. Ọlọ́run tí wà lẹ́yìn, Ọlọ́run ò jẹ́ ká ṣiṣẹ́, kò jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé lórí ẹ̀. À ń try ara, à ń try náà lórí ọ̀rọ̀ olóbìnrin lọ́tún lósì náà ti ń wá, wọ́n wá àwọn tó jù wá lọ, àwọn tí ò tó wa, àwọn tájọ jẹ́gbẹ́, àwọn tí ó kéré, gbogbo wọn náà ń like wa. Ẹ dẹ̀ mọ̀, kò dẹ̀ ṣe gbogbo ọkùnrin náà, ẹni tó bá fẹ́ rògòlò láyé, kò ń ṣe gbogbo ejò náà ló gbọ́dọ̀ máa jẹ, kò dẹ̀ ṣe gbogbo àyà náà lèèyàn gbọ́dọ̀ máa ẹ̀hẹ́n. So but à ń fọgbọ́n ṣe, à ń try náà ni o, kò easy ẹ̀gbọ́n mi, à ń try o. Nǹkan kan tí mo kàn like bàbá yẹn sí, tí mo like, tó yẹ pé tó jẹ́ kí n máa lọ church wọn, pé at least mo lè sọ pé bóyá mo lọ bí oṣù bíi mélòó kan, bóyá ó lè má jẹ́ every Sunday o, torí ọmọ Sẹ̀lẹ̀ lèmi, Sẹ̀lẹ̀ mò ń lọ. But gbà míì wà tó pé màá kàn lọ church wọn, Pentecostal ni wọ́n ń pẹ́. Tí n bá lọ, bàbá yẹn máa ń sọ̀rọ̀, ha, bàbá yẹn gbọ́ Yorùbá. Mi ì rí irú, mi tí rí pásítọ̀ tó gbọ́ Yorùbá tó bàbá yẹn. So ọ̀rọ̀ tó máa ń sọ, ọ̀rọ̀ yẹn máa ń, àwọn èèyàn, in fact, àwọn èèyàn máa ń mú ìwé, ẹlòmíì máa gbé tape recorder dání láti record ọ̀rọ̀ tí bàbá yẹn bá sọ, torí mo máa ń rí tape recorder kékeré yẹn, máa ń rí tó máa ń record ẹ̀. Fóònù ò tí ì pọ̀ láti máa lo fóònù gbà yẹn. So èmi ò ní, mi ní, torí ẹni tó bá fẹ́ rí bàbá Àjànàkú kò ń ṣe ní kékeré, torí protocol pọ̀ kò torí wọn ni ò jẹ́ kí èmi náà gbìyànjú láti rí wọn, tí mi lè ráyè rí wọn. Mo fi bàbá yẹn, mo fi ẹni ẹlẹ́ni lọ́rùn, but àwọn nǹkan tí mo máa ń gbọ́ lẹ́nu ẹ̀, preaching wọn, ó máa ń gbé mi débẹ̀ gan. So àwọn nǹkan mi ya, èmi àti wọn jọ ní encounter mi, àjọ níbàpàdé mi dé, mi mọ́lé wọn, mi mọ́. The only thing tí mo mọ̀ náà ni kò ju church wọn. Adẹ̀ wọ́n dẹ̀ jáde, kí n dẹ̀ ṣe tán, kí n kó bẹ̀, kí n gba tèmi lọ. Àwọn kan nínú àwọn fans mi wà ń bẹ̀ tó máa ń pè mí fún òde eré, tó máa pè mí tí máa dẹ̀ lọ play fún. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ tẹ́ bá fẹ́ pè mí, ẹ lè pè mí sí 08022161580, 08022161580, àbí 09058800133, 09058800133.